Àbúrò gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, ìyẹn Olóyè Peters Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe, ìyẹn Isaac Fayose, ó mà ti tú àṣírí nípa ìdí tí gbajúgbajà olóṣèlú ní tí ó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Anambra tó tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, ìyẹn Ọ̀gbẹ́ni Peter Gregory Obi. Ó ti tú àṣírí ìdí tí kò lè fi di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà mọ́ o, tí Isaac Fayose tó sì jẹ́ kó di mọ̀ pé Ọjọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ni òun sọ̀rètí nù nínú Nàìjíríà pátápátá pé kò lè dára mọ́, tó sì jẹ́ ọjọ́ tó bà òun nínú jẹ́ jù nítorí pé àwọn alágbára àti olóṣèlú Nàìjíríà wọ́n ti fi ẹ̀yìn àwọn ọ̀dọ́ janlẹ̀ wípé báwọn yóò ṣe máa ṣe nǹkan àwọn lọ làwọn tí ń ṣe. Ẹ rántí wípé Peter Obi, yàtọ̀ sí pé ó díje du ipò ààrẹ lásìkò ètò ìdìbò ọdún 2023, ọkùnrin náà ó tún ti múra láti gbé igbá ìdìbò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC lásìkò ètò ìdìbò ààrẹ ọdún tó ń bọ̀, tó sì jẹ́ pé ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè yìí ẹ̀yìn Peter Obi ni wọ́n wà wípé òun ló lè tún Nàìjíríà ṣe, òun ló sì lè ṣe nǹkan tí àwọn ọ̀dọ́ tó ń fẹ́, pàápàá táwọn ọ̀dọ́ tó fi ń sá kúrò lórílẹ̀-èdè Nàìjíríà máa lọ sí òkè òkun. Ṣá o, lára àwọn alátìlẹyìn Peter Obi ó ní Isaac Fayose tó jẹ́ àbúrò Peter Ayọ̀délé Fayose, tó sì jẹ́ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí nílé ìgbìmọ̀ asòfin àgbà l'Àbújá ni ló jẹ́ kí Fayose kó máa tú àṣírí pé ó ti dá òun lójú pé Peter Obi kò lè di ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ tí Isaac Fayose, àbúrò Ayọ̀délé Fayose, tó fi ń sọ̀rọ̀ yìí? Ó máa ní òfin ètò ìdìbò tí àwọn aṣòfin ilé ìgbìmọ̀ asòfin àgbà tí wọ́n kéde lọ́jọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí. Ẹ rántí pé wọ́n fẹ́ ṣàtúnṣe sí òfin ètò ìdìbò tí ààrẹ àná olóògbé Muhammadu Buhari èyí tí ó ṣàgbékalẹ̀ lọ́dún 2022, ṣùgbọ́n tí wọ́n ní kí wọ́n ṣe àtúnṣe kò jẹ́ pé dandan àgbájáde ètò ìdìbò ọdún tó ń bọ̀ wọn yóò máa gbé sórí ẹ̀rọ ayélujára bọ́n bá ti ń dìbò lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣùgbọ́n tó jẹ́ pé níṣe ni àwọn aṣòfin ilé ìgbìmọ̀ aṣòfin àgbà wọn làwọn ò ní ṣe léyìí o, wọ́n ní àwọn yóò fi òfin náà sílẹ̀ fàjọ INEC, bó bá wù wọ́n ká gbé èsì ìdìbò sórí ẹ̀rọ ayélujára, bó bá sì wù wọ́n ká má gbé e síbẹ̀. Ẹ sì rántí pé ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ ni wọ́n gbàgbọ́ pé bọ́n bá lè ṣe òfin ìpè bọ́n bá ṣe ń dìbò ní ká máa gbé sórí ẹ̀rọ ayélujára yóò ran Peter Obi lọ́wọ́. Ṣùgbọ́n ní ti ohun tí wọ́n ṣe ní ìgbìmọ̀ aṣòfin yìí, ọ̀pọ̀ ọ̀dọ́ nínú wọn bàjẹ́ wípé eléyìí ó ti túmọ̀ sí pé wọ́n fẹ́ jẹ́ kí Peter Obi kí ó jáwé olúborí ni. Ọ̀rọ̀ yìí náà ni Isaac ń sọ, tó sì jẹ́ kó di mọ̀ pé inú òun bàjẹ́ gidigidi fún ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, àti pé ó ti dájú pé Peter Obi kò lè di ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lè di ààrẹ.